Mo wò réré, mi ò róhun rí. Mo ronú títí, mi ò rí nǹkan rò. Mo fẹ́ wí, àmọ́ ọ̀nà ọ̀fun dá mi tòlótòló. Mo pàjùbà láti ṣàròyé ẹnu mi nítorí ominú ń kan mí. Apá ibi tí mo fẹ́ yà sí lónìí, ẹnì kan ló mọ̀. Ẹni ọ̀pá mi bá sì bá, kó má fi ṣèbínú, nítorí mo ṣetán láti fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ. Òwe Yorùbá kan ló sọ wípé ẹni tó bá fẹ́ pa èkúté ìdí àmù á ṣe sùúrù, nítorí láì ṣe sùúrù rẹ̀, ìkòkò á fọ́, omi á dànù, èkúté á tún sá lọ. Mo dé wẹ́rẹ́wẹ́rẹ́ bí èjì alẹ́, mo dé wẹ̀rẹ̀wẹ̀rẹ̀ bí èjì òwúrọ̀. Mo mà dẹ̀ kí gbogbo ìdúníyàn o. Mo kí ọkùnrin, mo kóbìnrin, mo ṣèbá ọmọdé, bẹ́ẹ̀ mi ò yọ àgbàlagbà sílẹ̀. Mo kí gbogbo film producer pátápátá, ẹ kú ìnáwó, ẹ sì kú ìgbìyànjú, ẹ kú iṣẹ́ takuntakun eléyìí tí ẹ̀ ń ṣe. Ọlọ́run akúkú máa fi ọ̀pọ̀ rọ́pò láṣẹ Elédùà. Ẹ bá mi Adégòkè Michael Olúwatóbi lẹ́yìn náà rèé, ọmọ bàbá wọn lóńdó ẹ̀gìn. Èmi lọ́mọ ìlágbẹ̀dẹ, ọmọ awọ́rin tún rínrọ́, alágbẹ̀dẹ kan ò jẹ́ gbowó lọ́wọ́ bàbá tó bí wa lọ́mọ. Èmi lọ́mọ àfiyè méjì sọ̀rọ̀ tó mọ̀ díẹ̀ ta ẹ̀ lọ́jọ́ ìyálẹ̀ta. Màálùú tí ò nírù ń bọ́ lọ́rùn ní bá a lè ṣinṣin. Mo kí gbogbo crew pátápátá, látòrí director títí dé orí ẹni tí àwọn ènìyàn ń pè pé ó kéré jù lọ. Àmọ́ mo ń sọ lónìí wípé kò sí ẹnìkan tó kéré láàrin gbogbo crew member inú fíìmù, nítorí iṣẹ́ takuntakun òun ní gbogbo wọn ń ṣe. Ọ̀rọ̀ mi tòní yóò bẹ̀rẹ̀ látòrí àwọn production assistants. Mo kí yín, ẹ kú iṣẹ́ o. Màálù tí ò nírù, ṣé bóun lọ̀rọ̀ yín? Nítorí àwọn wọ̀nyí ní a ò bá máa pè ní ọ̀pá ìtẹ̀lẹ̀ inú fíìmù. Lẹ́yìn bí ọjọ́ 5 sí 6 iṣẹ́, owó péréte ni wọ́n máa ń kólé àwọn wọ̀nyí lọ́wọ́. Àti rí PA mìíràn tó ń gba 15,000, 15,000, lẹ́yìn production ọjọ́ bíi 5. Pẹ̀lú ìbànújẹ́ ọkàn òun ní ọ̀pọ̀ wọn máa ń fi lọ ilé wọn. Àwọn wọ̀nyí, àwọn náà sì ni wọ́n á fi gbogbo ọjọ́ kó irinṣẹ́ láti ibì kan sí ibòmíràn. Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn, lẹ́yìn iṣẹ́ agbára yìí, wọ́n á wá padà sílé, wọ́n á wá wó kalẹ̀ bí igi ọ̀gẹ̀dẹ̀ tójò ti pa. Pabambarì ẹ̀ ní wípé lẹ́yìn iṣẹ́ òòjọ́ tó yẹ kí wọ́n sinmi, ìgbà tí wọ́n bá ti fún àwọn crew tó kù ní ibi ibùsùn wọn tán, wọ́n á wá sọ wípé kí àwọn PA yìí ó wọrí sí ibì kan. Ọ̀pọ̀ ló jẹ́ wípé ilẹ̀ ni wọ́n máa ń sùn, bẹ́ẹ̀ ọ̀pọ̀ nínú wọn a máa lọ sùn inú ọkọ̀. Màálù tí ò nírù lọ́rọ̀ yín o, Ọlọ́run ọba ní bá yín lè ṣẹ̀ṣẹ̀ yín. Actor míì á wò fẹ̀rẹ̀, a sì gbá PA míì létí, bẹ́ẹ̀ PA yìí lè jùlọ lọ́jọ́ orí, àmọ́ nítorí ó ti jẹ́ production assistant, wọ́n ti rí i gẹ́gẹ́ bí ẹrú production. Ìrírí mi lórí àwọn PA yìí ó lé kínkà. Ọ̀kan tí ẹ̀ ṣẹlẹ̀ lójú mi tó jẹ́ wípé lẹ́yìn tí gbogbo ènìyàn rí i wípé PA yìí ò jẹ̀bi actor yẹn, àmọ́ nítorí wípé actor yìí sọ fún producer wípé òun ò fẹ́ rí PA náà lórí set tàbí kí òun ó kúrò fún PA yìí, producer yìí ò fi kan ṣe méjì, ó lé PA yìí kúrò láti tẹ́ actor náà lọ́rùn. Ẹ̀jẹ̀ ń dá a lé lórí àwọn production assistant yìí ná, nítorí màálù yìí tí ò nírù, Ọlọ́run àkókò máa bá yín lè ṣinṣin. Ọ̀nà ló jìn, ìbẹ̀rù náà ní bàbá. Ẹ jẹ́ a pàdé nínú apá kejì màálù tí ò nírù tí mò ń sọ lọ́wọ́. Níbẹ̀ ni màá ti mẹ́nu bà gbogbo àwọn crew tó kù náà nínú iṣẹ́. Ọlọ́run á kún wà pẹ̀lú gbogbo wa.
Ọ̀rọ̀ gbogbo crew member pátápátá, màálùú tí ò nírù lọ́rọ̀ yín o. Ọlọ́wọ̀n ọba ló ń bá yín lè ṣẹ̀ṣẹ̀ yín. Èèrà ọ̀fẹ́ pòpòrò dénú o. Kínkínní lọmọ aráyé ń fẹ́ ní mọ́. Ká pàdé níre, ká pàdé láyọ̀. Ó dìgbà kan náà.